Báyìí sílẹ̀. Náà mọ̀ ṣàánú wa o. Ọmọ kékeré kí ládé tó fi ń rùn báyìí, àbí òní aláyé ni èyí. Náà mọ̀ ṣàánú wa o. Àwọn òbí ẹ̀ dẹ́ wò ọmọ kékeré máa rùn báyìí.
Sífù, ẹ wò, kí ló dé?
Ẹ wò bàbá, ó ti wá sún mi báyìí o. Àyànfẹ́ ń rùn.
Ó rùn?
Ó ń rùn.
Bíi ti bó òkè.
Mi ò dẹ̀ mọ̀, ṣé omi tó yẹ kẹ́ fi wẹ̀ kọ́ lẹ fi wẹ̀ ni?
Padà sípò àgbàlagbà ìkéwèé. Èmi yàtọ̀ sáwọn babaláwo tí fọ̀pẹ̀lẹ́ ṣèké, kódà àwọn tí fáwọn olóǹkà yọná mọ́tọ́rùn mi làwọn ò lè jàròkò. Mélòó mélòó rú wọn tá a ti ṣètò ọ̀sẹ̀ pàwórí rẹ̀ ńgbà tó ti rí i pé ọmọ náà rún, ọmọ àlè lọ́mọ Àbẹ̀bí fún ọ.
Bàbá.
Ìyáálé ilé rẹ, ọmọ àlè lọ́mọ tó bí.
Ọmọ àlè lọ́mọ Àbẹ̀bí?
Bẹ́ẹ̀ ni, ọmọ àlè.
Ọmọ àlè.
Oya, ẹ ṣe tó kù. I'm not your daddy. I'm not your daddy. Ọmọ àlè wá.
Ládélé, báwo ló ṣe ṣe báyìí? Ó ṣe owó tọ́lọ́ ọmọ ọlọ́mọ ọmọ mi.
Wá, arábìnrin, o fẹ́ balẹ̀ ayé mi jáde.
Ọládélé, má ṣe báyìí, kò dá láàárọ̀ kùtùkùtù, ó lè jù wá ta.
Wá, o láyà, o gbójú láyà, o dẹ̀ gbé ọmọ àlè wá sínú ilé mi. Gbogbo inú ilé mi wá ń kùn ún. Ó dẹ̀ mọ̀ pé ọmọ àlè ló máa ń rùn nínú ilé wa. Tọ́mọ àlè bá dẹ̀ ti di 20 years nínú ilé yìí, o mọ nǹkan tó máa ṣẹlẹ̀ o. O fẹ́ kó ṣìbàmì àbí?
Ṣé ìjọ tí mo ti fẹ́, ṣé mo lọ́kùnrin mi ń gbòòrò ni àbó gbọ́ pé mo lálẹ́ rí?
Ẹyẹ aa, èmi tẹ ni mo èmi ni mo èmi lẹ́yìn àkọ́kọ́ tí kọ́kọ́ súnmọ́ ẹ. O fẹ́ kó ṣìbàmì. If you call me your daddy again, I will slap you. I'm not your daddy. Your mommy not your daddy. Bẹ̀rẹ̀ náà màmá ẹ.
Ọládélé, wọ ọmọdé yìí bí ìgbà tí wọ́n láì sí méjì ni.
Ẹ ah, odi ń rọ́ọ̀nù wọ ọmọbìnrin. Bóyá àwọn ilé yín lẹ́yìn wo, mi ò tẹ̀ bẹ́ẹ̀ rojọ́. Mi ò fẹ́ bẹ́ẹ̀ rojọ́. Ẹ̀kọ́ sí yín kò bí.
Nítorí.
Yé. Ó yà ilé ẹ ẹ ẹ. Ẹ̀yin oníranù wọ̀nyí, ọmọ àlè. Wọ́n máa bá ayé mi jẹ́.
Yé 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 yé, ah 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 ah, orúkọ yé ndé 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 ndé.
Kí ló dé?
Mo lálàá burúkú kan sí i.
Àlá?
Ah, Ọlọ́run ò ní jẹ́ kó jẹ́ pọ́ṣọ̀n wa láyé lọ́dọ̀ ọ̀hún. Mi ò ní fojú sunkún ọmọ. Ọlọ́run ò ní jẹ́ kí n mọ sàárì ọmọ tí mo bí. Ẹ̀yìn tí mo fi pọ́n yìí, Ọlọ́run ò ní jẹ́ ó jábọ́ ńbẹ̀. Lágbára Ọlọ́run, lágbára bó tilẹ̀ wù kórí, mi ò ní mọ sàárì ọmọ. Mo lálàá pé òpòpòsọ ó wá jọ tòótọ́, ó jọ tó, ó jọ tòótọ́, ẹ̀rù ti bà mí.
Mọ́mì, ẹ jánà, ẹ jánà gidi gan. Gbogbo èrò mi ní látànà ni pé tílẹ̀ ọ̀la bá ti mọ́, máa para mi sí yín lọ́rùn ni.
Ah, àyànfẹ́, àyànfẹ́.
Mọ́mì.
Ó fẹ́ kí n fojú sunkún ọmọ nítorí kíni?
Mọ́mì, sọ̀rọ̀ ilé ayé mi ò tó kí n para mi ni. Tí n bá rìn síwájú, òórùn ni. Tí n bá ń bọ̀ lẹ́yìn, òórùn ni. Torí òórùn yìí ni kò jẹ́ kí n lọ school, tí ò jẹ́ kí n rí nǹkan gidi kan ṣe láyé mi. Kí ló dé? Ibo lèmi ti yan orí tèmi?
Àyànfẹ́, o ò lè para ẹ̀. Sórí tìrètí bá wà, Ọlọ́run wà.
Àmọ́ mọ́mì, ìrètí pípẹ́ ní ìfẹ́ rẹ̀ wẹ̀sẹ̀.
I know, but at the same time, a ní jẹ́ kó sú wa. Kódà bí mo ṣe ń bẹ̀ sọ̀rọ̀ yìí, lọ́rọ̀ ọlọ́la yìí máa bẹ̀rẹ̀ àwẹ̀ 7 days tí mi ò jẹ́pọ̀, tí mi ò dẹ̀ ní jata. Gbogbo àwọn àfa aláwo pátápátá, gbogbo bí táwọn náà sọ fún wa pé ìrètí wà. Èmi náà dẹ̀ jókòó, mi ò jókòó sọ̀rọ̀ pé òun mi kórí báyìí ni abiyamọ olórí kórí báyìí, àwọn tó dẹ̀ ń hùn sí irọ́ ni o. Ó lè jẹ́ pé Ọlọ́run ní tó fi ṣe ni ẹni tó máa pa ẹ́ o máa rùn sí náà ni. Èmi ò gbàdúrà kọ́lọ̀ fọmọ pa mí lẹ́kùn.
Mọ ibi tí mo ti yọrí tèmi o.
Mi ní fojú sunkún ọmọ. Wo mi, ọ̀fẹ́, there is hope. Mo fi dá mi lójú bẹ́ẹ̀ mo fi dá mi lójú pé àlàáfíà ta ni a máa fi rí gbàlà. Jẹ́ ká wá ṣe sùúrù. Má jẹ́ ká ṣẹ́jú, má jẹ́ ká ṣáájú ẹlẹ́ẹ̀dẹ́pẹ̀ẹ́dẹ́, má jẹ́ ká ṣáájú Olúwa bá má jẹ́ Ọlọ́run tí pè wá, má jẹ́ ká ṣáájú ẹ̀dá ọ̀run. Àbúrò mi yẹ ẹ̀kọ́ mi ẹ̀ yasùn yasùn bóyá torí mo tiẹ̀ ẹ̀ kàkàkà ni Ọlọ́run tiẹ̀ fún mi lálàálá, kò bá wá lọ parẹ́ ẹ, kò bá wá mú mi fojú sunkún ọmọ.
Mi tẹ̀ ní fojú sunkún ọmọ, ẹ jẹ́ kó rún ìlọ ọ̀rọ̀ lé ayé mi ti sú mi.
Ó di dandan kó lọ wáyé, ó di dandan kó lọ.
Alábàárò. Ẹ máa bọ̀. Ẹ tí ń wo bí ṣe fẹ́ gbé ẹni náà ládùúgbò tẹ́lẹ̀.
Bó lẹ́yìn kó lọ báyìí.
Ẹ ní sùúrù, ẹ dúró ná, ṣé wọ́n kó gbẹ ládùúgbò yìí?
Wọn kó sálángà olórí burúkú nírun sálángà gangan ló dúró tì yín sálángà gangan nu.
Kò sẹ́ni kankan tó yàgbẹ́ síbi àbí báwo?
Ẹ dákun dákun báyìí báyìí ni ọba ti dákun. Ẹ dákun sún lọ ṣé ẹ rí bó ṣe wà yìí òun gangan nírun o ó rùn ju ẹ máa rí pé mo fi kíní bomú láì jẹ́ pé olú ẹ̀ wà ní tíátà fẹ́ sọpẹ́sàn ó rìn o òórùn lẹ́ ń wò.
Ẹ̀gbọ́n, kí ni mo ṣe fún yín tó tó gbogbo eléyìí?
Sẹ́yìn ẹ̀ náà ẹ wọ́n yẹ tẹ́wọ́ láì ya pósítà dìbò. Ẹ̀gbọ́n, kí ni mo ṣe fún yín? Nítorí ṣe fún mi ní pé ọrùn yọ ẹsìmẹ́lì.
Bọ̀ ẹ̀gbọ́n, ẹ má dínà àti jẹ mi.
Ó jẹ́ olórí burúkú rẹ wo ó jẹ́ ọmọ orúkọ wèrè ó dàbí boy bros 1 inches. Ẹ wo sẹ́rí ẹ̀yin náà wo Indomie wà nù nǹkan tó fẹ́ gbé. Àwọn tó bá tó ra Indomie eléyìí nìsín, àwọn tó lọ sí wọ́n rò pé Indomie noodles, wọ́n rò pé saint ló ń jáde níbẹ̀, wọ́n ní mọ̀ pé òórùn ni kíní òórùn ju Ismaili. Ẹni kó máa lọ máa lọ máa lọ.
Kò jọ ẹ jẹ́ ẹ jọ excuse wa.
Ẹ jẹ́ kí èmi náà jẹun, ẹ jọ̀ọ́.
Ẹ bọ́ bá fẹ́ jẹun kò burú àná ọmọdé ńgbà tẹ̀tẹ̀ pọ̀ tó jẹ́ ń bí lọ́ní olóúnjẹ àná ọ̀run kí ọ̀run ẹ lọ́kùn ẹ yá mi ní kíní kíní gan ẹ ká lọ ẹ wo òórùn rẹ̀ gan imú nìkan kan nígbà yín gba etí gan.
Bọ́dé. Ẹ máa lọ, ẹ máa lọ, ẹ máa lọ jọ, ẹ máa lọ.
Ẹ máa lọ olòsì máa lọ ó fẹ́ bá yẹ kọ́pù jẹ.
Kí ló dé? Ẹni kò wọ̀nà.
Olùwẹ̀ sì sáré sára láì jẹ́ pé mo jẹ bọ́gà olùwẹ̀ sì sára òórùn ni o. Ẹ sọ máa lọ ẹ náà
Bọ́dé, ṣe kí ẹ ṣe kí ẹ rú ìtì pọ̀ jù. Ẹ ṣáà rí pé mo lómi lára, ṣé kí n tún sanra jù léè lọ ni?
ẹ ayé ọmọ rẹ máa lọ máa lọ olòsì máa lọ. Ẹ wọ ẹ dákun ẹ mú lọ́fíńdà wá kẹfín sí gbogbo bíbá yìí. Ẹ mọ́ ni
Ẹ dúró, ṣé fún ti jẹrà mọ́ wọn lórí àbí kí ló dé tó ń rùn bẹ́ẹ̀ yẹn?
tí fún bá jẹrà mọ́nú kò bá dà kò bá dà sẹ́rí látìgbà tèmi àti ẹ ti ń ṣiṣẹ́ àwọn èèyàn mọ̀ fura sí wọ́n rò pé mò ń jẹ bọ́gà ni wọ́n mọ̀ pé òórùn ni ikùn ní rìndì láì jẹ̀bá yíbò olórí burúkú òórùn wèrè ni o òórùn ju ìmẹ̀ ẹ dákun ẹ mọ̀ tutọ́ sí mọ́sínì ṣẹ́gbọ́ ẹ mọ̀ tutọ́ sí mọ́sínì nígbà tó jẹ́ pé ẹ láì ṣe kòló.
Ó ti pọ̀ jù. Ẹ so èlò lẹ wá máa bá mi gbé báyìí?
Ẹ̀hẹ́n kí lẹ fẹ́ kó
Tó wà ńlá yìí náà ni.
sáwọn ẹrù yìí sẹ́rí wọ́wọ́ mi ẹ̀yin náà máa wò irú kíní yìí irú eléyìí nìsín kíní yìí tẹ́ fi ń ṣe tabẹ́ yìí kò rún tó kíní yìí díẹ̀ sẹ́wọ́n pé tẹ́ bá tún kúrú báyìí yóò fọwọ́ bomú ni òun tún rùn ju Ọlọ́run bóyá ń lọ lẹ́fíńdò òkú ni bó èmi sì mo sì sọ fún pé kó máa lo pẹ̀fún kó máa lo pẹ̀fún olórí burúkú ni ó rè ẹ èmi òun.
Bẹ́ẹ̀ ni. Ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Ẹ mo mọ̀ pé ẹ̀rùn èlò lẹ fẹ́ bá mi kó báyìí, ṣáàdẹ̀ ti ìṣòro ajé báyìí.
Ẹ̀hẹ́n ẹ á sáwọn ẹrù tẹ́ fẹ́ gbé náà.
Ẹ ní sùúrù, ẹ jẹ́ àsọ̀rọ̀. Ẹ wò báyìí.
Òórùn olùsí tí ò tí fọwọ́ kan kí ni tẹ́lẹ̀ gbogbo ẹ̀gán sì ń rùn 1,500 ní bẹntigọ́ ni tí mo fẹ́ bá yín kó kíní.
Kò tí ì fọwọ́ kàn bí mo ṣe pè é náà. Kí ló dé? Nígbà tí òṣèpá ẹ fẹ́ gbó ìwọ̀nba ẹrù yìí ní 1,500, ẹ jẹ́ lọ́ọ́ máa gbé bọ̀.
Ẹ̀yin ò sí Nàìjíríà ẹ̀ mọ̀ pé dọ́là tí wọ́n ni.
Ó dẹ̀ pariwo dọ́là àwọn, ṣé dọ́là làwa ná Nàìjíríà ni àbí kí ló kàn wá pẹ̀lú dọ́là?
Irọ́ ẹ̀yin ò mọ̀ pé dọ́là lẹ́ ná.
Ẹ ṣọ́ra yín.
Ṣé dọ́là lẹ́yìn ná? Tẹ́yìn bá dọ́dọ̀ fọgànáìsà pé táyà kíní ti jo, àyà sọ fún mi pé dọ́là ó ti wọ́n o.
Kí ni?
Bẹ́ẹ̀ bá fẹ́ ra táwọn ní dọ́là tí wọ́n. Irú ẹ̀yin náà ní ìsìn bẹ́ẹ̀ bá ní à ẹ dákun àǹtí o ẹ jọ ẹ mú ẹ̀yìn wá o ẹ jẹ́ jẹsẹ̀ yín o ẹ̀yin náà ní dọ́là tí wọ́n ti yín o.
Táyà ilé tó jẹ́ pé tẹ́ bá dọ̀dọ̀ fọ̀gánsì 200 àbí ₦20 náà máa bá yín pọ̀ lẹ́ wá ń pọ́n lé tó tó yẹn.
Táyà wo náà gbọ́ngàn? Ṣé ẹ̀yin lè fẹnu fẹ́ táyà? Ṣé ẹ lè fẹnu fẹ́ táyà? Ẹ wọ ẹ sọ̀rọ̀ jáde
200 ni máa fún yín. Ẹ máa kó abẹ́ ẹ̀kọ́.
fún Indomie nìkan
Gbogbo ẹ̀ pátá mélòó ló wà ń bẹ̀?
ní ₦200. Ẹ san 500, ẹ san 500.
Ṣé ẹ gbé?
Ojú ní rojú ṣàánú.
Ó dà máa bá yín fi ₦50 sí 250. Ẹ ṣé.
Ẹ kó wa. Sẹ́ẹ̀rí tẹ́ bá ti tún rí njọ́ mi ẹ wò bó fẹ́ ọmọ yín ọ̀sẹ̀ tẹ̀ tún wà nù tẹ̀ra àwọn èèyàn tó máa fọ́sẹ̀ wẹ̀ àwọn máa rún àwọn ẹlòmíì rò pé à Ọṣẹ tó máa ń lò, àwọn èèyàn mọ̀ wọ́n pé ọṣẹ tó ń lò yìí o, ọṣẹ olóòórùn wọn nímọ̀ pé olóòórùn kan ló ti kó tẹ́lẹ̀ ní
Ẹ jọ bọ̀dà ẹ̀kẹ́ ẹ̀rù ẹ̀wùjọ yín gan tiẹ̀ ti pọ̀. Ẹnì ṣó àlámọ̀ tí yín náà pọ̀.
Sẹ́ẹ̀rí sẹ́ẹ̀rí ẹ̀ mọ́mí wa ẹ̀ mọ̀ ọjà yóò lè dànù ọ̀nà bọ́lọ̀ ọ̀nà lẹ́yìn.
Ṣáàdẹ̀ ti kúrò ní. Ẹ má dọjà mi nu o torí o. Ọ̀nà bí mi.
Ẹ̀yin babes, gist mo fẹ́ fún yín. Ẹ ṣáà mọ̀ Khalid.
Ẹ kí ló ṣe Khalid?
I mean my Khalid.
Boyfriend of course.
Mi mọ̀ bàbá yẹn lówó gan-an. Ah, ìgbà tí bàbá yẹn gbé mi jáde, kò sí ayé tí kò ṣe fún mi. Talk about it, anything whatsoever. Ah, gbogbo ẹ̀ ló ń gbọ́.
Ìyẹn bọ̀bọ̀ Khalid.
I'm telling you, mi mọ̀ o. Kò wá tán síbẹ̀ o. Nígbà tí a wá wọlé, tí a wọ bedroom. Kò sí nǹkan tó mọ̀ ọ́ ṣe lórí bẹ́ẹ̀. Kò sí style tí kò ṣe fún mi. Talk about it. Yeah. Daddy àmọ́ mi lákọ́ fi bẹ̀rẹ̀. 69, 45. No, kò sí nǹkan tí kò kọ́ mi.
Èwo ni 69?
Gbogbo nǹkan ló mọ̀ ṣe ni mo sọ fún ẹ. Ah, hey.
Jọjọ, nǹkan kan lè fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀. Jọ, ẹ̀yìn tí bí nǹkan ṣé kékeré ni àbí ńlá àbí medium àbí average? Irú question ṣì wo nìyẹn? Ṣé boyfriend tiẹ̀ ni ó ṣe máa máa béèrè lọ́wọ́ ẹ̀? Jẹ́ kó dá mi lóhùn. Ó lè jẹ́ kó dá mi lóhùn.
Wo babe, jẹ́ n sọ fún ẹ, kò kí n ṣe banana size o. I'm telling you, it is plantain. Ọ̀gẹ̀dẹ̀ àgbagbà. Wọ́n yẹn ní kọlá bẹ́ẹ̀.
Ọmọ yìí ó ti gbádùn kínní jù.
Ẹ̀fìn yẹn lẹ̀, ah, ìṣekúṣe náà tó dé. Tó bá ti rí èyí tó good, wàá gbà sára. Tó bá dẹ̀ ṣe ń gbà sára, wọ́n á ṣe kí ni?
Ní sùúrù, òótọ́ ni nǹkan tí Kẹ́mi ń sọ, àmọ́ ṣé o ṣúọ̀ pé gbogbo ẹ̀ ń gbé fún ẹ ni wọ́n náà ń dá padà ṣá? Jọ̀ọ́ ló lè ṣe fún ẹ gist wa náà, kí ni náà ṣe?
Tó ṣe máa gbé wá ni, èmi náà máa dá padà. Tó ṣe ń gbé wá ni, èmi náà dá padà. Ah, kí ló ṣe fẹ́ kí n ṣe? Mo gbà á sí.
Ọ̀rẹ́ mi, so ó já sí gbogbo kínní tó báyìí.
Kí ló expect?
Èmi máa ń pò mọ eré ṣe o. Mo jẹ́rìí ẹ̀. Wo, ṣé gbogbo ilé ìta sọ yìí ó dùn, nǹkan ẹyọ kan ni mo fẹ́ kó fi kún.
Kí ni?
Ìwà ni.
Babes, gbàgbé, love ló matter. Ah, love ti wà ń bẹ́ẹ̀, ìyẹn ní kókó. Trust Khalid, my Khalid.
Ọ̀gá, ẹ̀yin guys, ẹwẹ́nu lẹ̀kẹ́ wẹ́nu ọkọ. Ẹ rí pé àrídá ńlá láàárín wa mọ́. Kọ́nà bá a fún nǹkan kó tẹ́ sáfẹ́fẹ́ rẹ̀. Ṣé ẹ rò pé ikú tó ń pojú bẹ́ẹ̀ ni òwe ló ń pa fún un? Èmi kàn rò nǹkan kan ní pé ẹ̀mí ní kẹ́ máa fi ṣèbínú pé iṣẹ́ tá à ń ṣe yìí, ẹ rò pé ó jẹ́ ká filẹ̀. At least ẹnì kankan nínú wa lọ́lọ́run ti kẹ́, lọ́lọ́run ti ṣe dáadáa fún. Gbogbo alákànfí ìbá ìṣe rest house. Onílé méjì wà nù wa, onílé mẹ́ta wà ń bíbá. Èmi gangan tí mo jẹ́ olórí yín, mo ti kọ́lé púpọ̀. Kò dẹ̀ sẹ́ni tí ò náwó lákàntì wa. Ṣé tá a bá kó owó yẹn jọ, ẹ wò pa lè fi ṣe business, ẹ̀ka dẹ̀ máa manage pẹ̀lú ẹ̀. Iṣẹ́ tá à ń ṣe tí wọ́n lè ka wa mọ́ bẹ́ẹ̀, iṣẹ́ tá à ń ṣe tá a lè fi lọ́mọ lọ́wọ́, ṣé ẹ rò pé iṣẹ́ ìdọ̀tí ni? Òun ló yẹ kí mi mú mọ̀ràn yẹn wá pé ẹ jẹ́ ká fi iṣẹ́ ilẹ̀, ká wá nǹkan kan ṣe. Àwa náà lè fọkàn balẹ̀, a lè rìn bó ṣe báwọn ẹgbẹ́ wa ṣe rìn, a lè máa ṣe dáadáa ládùúgbò, a lè máa ṣe dáadáa káàkiri.
Ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo, number one, kò lè work. Lọ́ọ̀yà mi ní kò lè work. Ah, kí ló tẹ̀ ń sọ̀rọ̀ báyẹn náà? Ẹ dẹ̀ ń disappoint me. Ọlọ́run, ṣé torí èèyàn kan jábọ̀ bíi pọ̀pọ́ ń sìn lọ́mọ akin ṣe fẹ́ máa ṣojo? Iṣẹ́ tó yẹ pé òun la bẹ̀rẹ̀ la ṣe tó gbé wa dé level tàwa yìí. Ẹ̀yin ẹ mọ iye létẹ̀ ti kọ́ náà, ẹ dẹ̀ mọ iye mọ́tò tẹ̀ ń lò. So iṣẹ́ yẹn ń sìn, ẹ̀yin wá rí bíi pé ok, kò legit, kò bófin lọ. Iṣẹ́ yẹn lẹ́yìn rí bí iṣẹ́ olóòórùn àfi bí sólóore nìyẹn ló máa ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn náà.
Ṣe yẹn sìn, ẹ wo gbogbo level pé ẹ ká lọ wá business kan àbí ká lọ ṣe kíni, ẹ wo kò lè wọ́ kò bá dé, ẹ fi bẹ́ẹ̀ lẹ̀, ẹ jẹ́ ká máa lọ bá ṣe rọra ń lọ ìkẹ́ bí ti bẹ́ẹ̀ máa lọ, kò sẹ́ni bẹ́ẹ̀ tó máa jábọ́ mọ́ o. Ṣé ti yé yín sìn? So ẹ máa it's not a good idea at all.
Ọ̀gbẹ́ni wa, kí lẹ̀ ń bá mi sọ now? Which kind of business you dey follow me yan? Say wetin? Ṣé ọ̀rọ̀ business ló kàn báyìí bẹ́ẹ̀ ń bá mi sọ ń sìn ni? Ṣé kí wọ́n máa ta boutique ni, àbí kí wọ́n máa ta kí n lọ open salon, àbí kí n máa ta bread bíi Jùmọ̀kẹ́ ni? Kí lẹ̀ ń bá mi fà now? Ẹ wá, mi ò láì gbogbo pásítọ̀ tẹ́ ń bá mi fà yìí o. And for the last time, tẹ́ bá bá mi try nǹkan tẹ́ ń bá mi fà yìí, ẹ wo nǹkan tẹ́ máa bá yín fà ọ́ ní ṣe nǹkan kékeré o. Ṣé àwọn òkúṣẹ́ tí mò ń ṣe lọ́wọ́ ìbùsùn máa fi lọ́wọ́ lọ́wọ́ ni? Iṣẹ́ òfin máa ṣe gan-an tí wọ́n máa ná 500K fẹ́lẹ́rẹ́, àbí àwọn máa lówó máa ná ₦1 million ní club. Ẹ wo, ẹ stop ẹ o.
Bọ̀bọ̀ kò tẹ̀ lè work. Ṣé torí pé èèyàn kan kú sí tí gbogbo wa dẹ̀ fi ibi tá a ti ń jẹun sílẹ̀, ṣé ó possible ni? Doctor ń kú náà, lọ́ọ̀yà ń kú, gbogbo wa la máa kú, kò séèyàn tó ní kú, gbogbo àṣìṣe àṣìṣe a máa kú. So kẹ́kẹ́ kó yé yín. So kò sí nǹkan kan tá a máa ṣe ju iṣẹ́ yẹn náà láì máa ṣe, kó dẹ̀ wà bẹ́ẹ̀, kò dẹ̀ sọ̀rọ̀ mọ́. Mo ní certificate náà, mi ò mọ ibi tó wà mọ́. Ah, iṣẹ́ yìí ni máa ṣe o, ẹ gbàgbé o.
Ẹ wo, ẹ jẹ́ ká pọkàn pọ̀, everybody ká dẹ̀ rẹ̀ one mind, we just carry on.
Ẹ and for the last time, láyé láyé ẹ, torí mo like ẹ̀wọ̀n yín bẹ́ẹ̀ sọ o, tí mo bá ti gbé TV síbì kan tí wọ́n máa sọ kọ́rọ̀ burúkú kan wà tó fẹ́ bá mi sọ, tó máa fi low volume, máa fi àjẹ́ lọ́jọ́ yẹn.
Inú tiẹ̀ inú ẹ̀ le orí ọ̀rọ̀ kékeré là ń sọ sí orí ẹ̀sìn máa para. Ẹ wo, ẹ ká bú nǹkan mu o, ó ti yé yín sìn, mí máa ká ṣe fàájì, táwọn náà bá kú, àwọn kan ló máa mú nǹkan lẹ́yìn wa. Ẹ wo, ẹ ta nǹkan sáyà o, má ro, ó ti yé yín sìn. Iṣẹ́ máa mú.
Àwọn fẹ́mi lẹ́nẹ̀sí yẹn.
Fàájì ló wá gbé.
Oh, Khalid! Khalid, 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 ah, Khalid, Khalid, ah, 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 Khalid, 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 ah, ah, oh, Khalid, ah, Khalid, Khalid, ah, ah, Khalid, ah, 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 ah.
Okay. Ó tiẹ̀ wá mọ̀ nǹkan tí mo fẹ́. Sórí gbogbo jewelries yẹn, ó máa bá mi send ẹ̀ wá. Then bàtà gold yẹn àti bag gold yẹn, ó máa kó yẹn náà sí. Ẹ̀hẹ́n. Ìgbà wo ni kí n máa retí ẹ̀? Okay. Àwọn máa gbà. Ìwọ náà mọ̀, you trust me. Jọ torí Ọlọ́run, máa pè é padà, máa pè é padà. Ah, Démiládé, ó tún ti lọ mọtí, ó tún lọ mọtí. Ah, ah. Démiládé, torí Ọlọ́run, ò dẹ̀ ṣàánú mi. Ó dẹ̀ ti promise mi pé ò ní mọ́mọ́ o. Èyí tó tún ṣe yìí nǹkan sìn, ó tún lọ mọtí. Wo bó ṣe ń ṣe. Òun náà ni gbogbo ara ẹ̀ ló ń rùn yìí. Gbogbo ara ẹ̀ ló ń rùn. Wo náà tiẹ̀ wò ná, mélòó ló mu? You see, five bottles. Eh? Go down now, Démiládé, ó ń bá ojú mi jẹ́ leléyìí.
Ọmọ mi mọ. Ẹ kí ló dé tí gbogbo owó ńlẹ̀ ń turn around? Ó ń turn around. Ṣọ́kọ yín ló dání léwu báyìí?
Ilé ń turn around. Ìgbà wo ni ilé ò ní turn around? Ìgbà tó ti lọ mọ̀mọ́ kú mu ẹ̀, ó débi tán sí onílé ń turn around, ó ń turn around.
Where is my daddy?
Eh?
Where is my daddy?
Your daddy. Ó rí daddy ẹ̀, orí mi ló wà pẹ̀lú mùkúmu tó ń mu. Òun náà ni gbogbo ara ẹ̀ ń rùn yìí. Eh? Ah! In fact, ó disappoint me. Torí orí èrè ọtí tó mú nìyí o, ó ráyè ẹ̀ báyìí. Eh? Dèmiládé. Eh? Ó yá, dìde.
Búrẹ́dì kò nídìí kéèyàn ra ṣúgà tí ó ti ní ṣúgà ní tẹ́lẹ̀. Àyànfẹ́, pẹ̀lẹ́.
Bọ̀dá kan ni.
Tí ò sí nǹkan tó jòkó síbí ọ̀ lọ́lé ni.
Bọ̀dá kan ni. Ṣọ́rọ̀ ilé ayé mi ò torí rò.
Kí ló ṣe rí ayé ẹ?
Bọ̀dá Àkànní, tí máa ń rìn lọ wájú, ọmọdé á bú mi. Tí bá ń bọ̀ lẹ́yìn, èrò ọ̀nà máa ń nà mí. Ṣé bẹ́ẹ̀ náà ni ilé ayé mi tó yìí náà ni?
Iṣẹ́ ayé ni.
Bọ̀dá Àkànní, ọ̀rọ̀ ilé ayé mi ti sú mi.
Sọ́rí ilé ayé sọ àwàyè búrẹ́dì gan lọ́mọ. Sọ́rí ọ̀rọ̀ ilé ayé tá a wà yìí, oníkálukú ló ní tiẹ̀ lára. Sọ́rí jẹ́ n sọ kíní kan fún ọ, tí ẹ bá ṣe pé ìfẹ́ tí mo ní sí ọ kíní ó yẹ kí n permanent ẹ̀ báyìí ni, kí n mú spagulu kí n fi lẹ̀ pa. Àmọ́ kí ọ̀rọ̀ mi bá lè wọ̀ ọ́ létí ni mo ṣe fi ń ba ìmúlẹ̀ kọ̀ọ̀kan bí ìgbà tán ba ìdodo ọmọ kékeré. Ọ̀run o.
Bọ̀dá Àkànní, ẹ̀dẹ̀ ń bá mi sọ̀rọ̀, ẹ̀ tí ń bomú, ẹ wá ní kò tó kí n rọ̀rọ̀ ilé ayé mi.
Sọrí kékeré ní ìṣòro tiẹ̀ wájú tèmi, ó yẹ kí wọ́n tún dúpẹ́ fọlọ́ ni. Ìṣòro tèmi lè ju tiẹ̀ lọ, kò sẹ́ni tí ò ní ìṣòro tiẹ̀. Sọrí ìwọ náà wò mí nìsín, láì ṣe bọ́ọ̀lù ń ké táwọn ọmọ kéékèèké ń gbá, wo bọ́n ṣe da ìlàbọ̀ ẹ̀kẹ́ mi. Ẹ kò sí obìnrin tó fẹ́ fẹ́ mi, bí n bá tó ṣe obìnrin báyìí yóò kọ́kọ́ bú sẹ́rin lèmi náà ti dùn pé à tí n bá rọ ọmọ tí mo ní bí mo ṣe wà mo mọ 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 fọ́ fún ọ, yóò kọ́kọ́ bú sẹ́rin, èmi náà bá rẹ́rìn. Nígbà tí ó bá tẹ tó nǹkan sọ pé à mo tẹ̀ fún yín ni, kí ló fọ ni à mo tẹ̀ fún gbèsè ayé yín ni, ẹ gbúdọ̀ gbá lóyún lọ kẹ́ ẹ lọ fẹ́ ta ni ó fẹ́ ọ̀kọlà lẹ́kọ̀ọ́. Ibẹ̀ lèmi náà ti rò pé à ìṣòro tèmi, ìṣòro tiẹ̀ sì lè lọ, ìṣòro tèmi ò lè lọ. Ah sọrí ìṣòro tiẹ̀ kò sí nǹkan tó ná lọ bí tán ti ta pẹ̀fúmù, nígbà tó bá fi ra pólíbàgì bíi mẹ́rin ọmọ fi sára ni táyé ò fi parẹ́, ṣé wọ́n lè fàlà kú òun bẹ́ẹ̀ ni àbí kólú ẹ̀ wá sọ̀rọ̀ ẹ̀dí lágbájá, ṣé kí n lọ gba ẹ̀há ní láì sóbi.
Bọ̀dá Àkànní, ẹ̀yin ṣì ń rógo lò, kí wàá ní kémi fi sọ ti tèmi.
Ògo owó rewo, ògo owó mo fẹ́ rí lò tí mo wájẹ́ tí ò sẹ́ni tí ò fẹ́ mi, ìwọ àgbàre o, àwa ni mo fẹ́ rògo lò.
Bọ̀dá Àkànní, mò ń rùn láì ṣe lọ́mà, ṣé bẹ́ẹ̀ náà mo ṣe ń rùn tí láì ṣe àkólẹ̀ nítorí Ọlọ́run?
Tó bá jẹ́ lọ́màgán bẹ́tà, àwọn lọ́màgán òrùn tó sọ ọmọ kí ni mọ́tò àkólẹ̀ tán bá páàkì bíi mẹ́jọ lẹ̀ tílẹ̀ wà nú ẹ̀ wàhálà èèyàn sì lè jẹun lẹ́gbẹ̀ẹ́ rẹ̀, bí èèyàn bá jẹun lẹ́gbẹ̀ẹ́ tiẹ̀ àbígbà téèyàn jẹ màdó téèyàn jẹ mọ́jèlé ni olúwe ó wù kú ni ọ̀rùn gan ni. Ọlọ́run gbọ́. Kálílẹ̀ yìí kìí ṣe uncompleted building ni, àwọn aráalé yóò ti bu jáde pé tá ń pààyàn síwájú ta lè wa. Ọ̀rùn gidi ni, ọ̀rùn gidi ẹ̀.
Ọlọ́run.
Àmọ́ sọrí gbogbo nǹkan wọn ní kò sí ní tó jà àdúrà lọ. Sọrí wọn náà bọ́ sí wa, ọmọ wẹ̀ lójoojúmọ́, bóyá ṣẹ́jú ṣẹ́jú tó bá ti ru ẹrù ẹyọ kan lọ, ọ̀sà ìlọ wẹ̀ ọ̀fun pẹ̀fúmù sára. Àbí wo èmi tó ládùvánsì kan fún ọ, lẹ́yìn tó bá lo pẹ̀fúmù tán wọ́n náà máa fa sìgá àbí kó máa lọ club. Sọrí tó bá fa sìgá àbí tó bá fa sìgá dáadáa, òórùn sìgá lẹ̀ lómi wọn gbọ́ lára rẹ̀. Tí wọn náà bá lọ sí club tó bá kọ́ wọ bẹ̀ táwọn èèyàn ń jọba, àwọn èèyàn kọ́kọ́ sáìtì rẹ̀. Ó yẹ káwọn tán ṣe mọ́dẹ̀lì gan, ó yẹ kán sáìnì rẹ̀ gbà ọmọ ló lérò lẹ́yìn tó yìí. Àwọn ní fáǹsì gan ni. Àwọn èèyàn máa ń ní fáǹsì bí nǹkan dáadáa, ìwọ tún ní fáǹsì bí òórùn. Àmọ́ bóyá kọ́ ọmọ tó bá ń gbàdúrà tó sì ń wẹ̀, kò sí sòrò tọ́lọ́run ò lè gbọ́. Àmọ́ irú àkósàdúrà táwa fẹ́ gbà, ṣé ń gbàdúrà kọ́ ló ń palà ojú olúwẹ̀ rí ni? Pòfẹ́sà Fẹ́lá sì ti kú, àbá ní kó ṣe sọ́jìrì fún yàn, bóyá kó ṣe májíkì kó fi pààrọ̀ ojú olúwẹ̀. Àmọ́ tí mo tún wá rò, bẹ́ẹ̀ bá pààrọ̀ ojú náà téèyàn délé téèyàn nítọ̀ ẹ kú lé òyà Gàníyà táwọn wò pé ẹ dákun ta lẹ́ bèrè, èmi lágbájá ni, lágbájá kẹ̀ níbo lẹ kó là sí, ẹ kó lẹ̀ ń bọ́ sọ̀bù ni. Wọn tún ní sílùú ẹ̀ mọ́. Nǹkan tí ò jẹ́ kémi náà ṣe kéré náà. Àmọ́ kò sí wàhálà, nǹkan tọ́lọ́run bá dá mọ́yàn èèyàn máa yan náà ni. Bọ́ sí wa ọmọ gbàdúrà ni, ọ sì máa wẹ̀. Iṣẹ́ kọ̀ọ̀kan tí n bá ní ìmọ̀ jáṣẹ́ fún ọ, ìwọ náà sì máa jáṣẹ́ fún mi àti dọ̀rẹ́ ara wa nù. Àmọ́ nǹkan ẹyọ kan tí kàn rà ni mo kàn lè ra bíi face to ẹ̀ kí n máa dé mọ́ imú mi kọ́mọ́tò dípò olúwa ẹ̀ náà tún kú kíkú tó dé.
Bọ̀dá Àkànní, máa dúpẹ́ o.
Nǹkan tí mo sọ ni pé àwọn ọjà tó lọ rà ní Dubai, ìgbà wo ló fẹ́ dé?
Actually, mo ti pè wọ́n. Nǹkan tó fi ń yé mi ni pé títí ọ̀túnla ọjà yìí máa dé. Èmi gan-an, I'm not happy bí ọjà yìí ò ti dé láti jọ́ ẹ̀ because I need money. Àwọn customer ti ń pè mí. I'm not happy.
Démiládé, come here. Ah. Jókòó, jókòó. Démiládé, kí ni problem ẹ? Ṣé àwa náà ló dé tó ń kí gan bẹ́ẹ̀ yẹn tó dẹ̀ ń wọnú lé lọ? Ah, wá, kí ló fẹ́ tí mi ò ṣe fún ẹ náà? Kí ló béèrè lọ́wọ́ mi tí mi ò ṣe fún ẹ? Ṣé mi ò fìfẹ́ wọ̀n sí ẹ tó ni?
Daddy, daddy, báwo lẹ ṣe máa sọ̀rọ̀ báyìí?
Ẹ wo, ẹ bẹ̀rẹ̀ nìyẹn o. Ẹ̀yin lẹ má jẹ́ kí inú ilé ìsúnyàn. Èwo ni wọ́n kì í yín gan? Ìgbà tí mo wọlé, ṣé mi ò kì í yín ni? Mo ní ẹ kú lé o, kí ni mo tún fẹ́ sọ? Ah.
Wò ó, mọ́mí Démiládé, ó dàbí nǹkan kan yẹ o. Sórí bí ń ṣe ga, bí ń ṣe kúrú, gbogbo nǹkan tí mo ní ìgbésí ayé mi, ṣó mọ̀ pé ìwọ ló ní? Ìwọ ni mo ń ṣe gbogbo iṣẹ́ tí mo ń ṣe, ìwọ ni mo ń ṣe fún. Wá, ó wá kú ònú ilé. Ọmọ téèyàn bí, tàbí nínú ilé rẹ̀, tá fi ìgbàgbọ́ tọ́, ó kú ònú ilé yìí láti àná. Ó wá ń bọ̀ láàárọ̀ yìí. Ó dẹ̀ rí mi àti màmá ẹ̀ lórí ìjókòó. Ó dẹ̀ kí wa gán, ó dẹ̀ wọnú ilé lọ́bẹ̀. Wá, ó ń bójú mi jẹ́. Ó ò jẹ́ kí owó mi fúnà. Ó ò jẹ́ kí owó mi fúnà lórí ẹ̀.
Daddy, daddy, ah, ẹ wo, ọ̀rọ̀ ti sú èmi wá. Kí ló dé gan náà? Ah, sámọ̀ yìí náà ni, sámọ̀ yìí ni ní gbogbo ìgbà. Kí la tún ṣe ń sìn? Ah, mo wọlé, ẹkú ilé o. Kí ni mo tún fẹ́ sọ? Ṣé ti ẹ̀rẹ́ yìí Yorùbá ìgbọ̀n ọ̀rọ̀ yìí máa ń súnyàn? Kí ni mo fẹ́ sọ ju pé kẹkú lé lọ? Ah, ẹ wo, inú ń bí mi láti ibi tí mo ti ń bọ̀ ni, mi ò sí in good mood. Ẹ̀dẹ̀ tí ń sọ pé kíní kan kìnìkan, mo jáde látànà, ṣọ́mọ kékeré ni mí ni? I'm an adult now. Ah, n bá lọ ọ̀sẹ̀ kan, mo lè tọ́jú ara mi.
Daddy Démiládé, ó kí wa àti pé ó ti rẹ̀ ẹ́. Ẹ̀gbọ́n kan tó sọ ni ó ló rẹ̀ òun.
Ah, ok. Ọ̀rọ̀ yín ti yé mi.
Ó rẹ̀ ni, ẹ̀yin náà ẹ wò ó.
Ẹ wo, ẹ wo.
Ẹ wo, stress wà lára.
Démiládé. Ah, mọ́mí Démiládé. Ah, mo dẹ̀ ń wò yín, ìwà àtọmọ yìí. Ọlọ́run má jẹ́ sunkún lórí ọmọdé yìí. Ṣé o mọ̀ pé obìnrin ni? Ó dẹ̀ ń lọ sílé ọkọ, ṣó mọ̀? Ó fẹ́ balẹ̀ ayé ẹ̀jẹ̀ rè o. Jẹ́ ń sọ nǹkan kan fún ẹ. Ìgbẹ̀yìn òun ló máa dùn olóko àdá yín. Yes.
Ń ṣe ọmọdé náà, ó mọ̀ nǹkan tó ń ṣe náà. Ah, ẹ̀yin gan wàhálà yín ti pọ̀ jù lórí ẹ̀. Ah, ẹ filẹ̀, ẹ fún ní freedom, ẹ jẹ́ kó ṣayé ẹ̀ náà. Ah.
Démiládé ò ń ṣọmọdé mọ́. Ó dẹ̀ wà lábẹ́ òrùlé mi, àbí? Ok, mo bá yín wò. Ṣó ti gbọ́? Mo bẹ́ yín méjèèjì wò. But nǹkan kan tí mo mọ̀ ní pé ìgbẹ̀yìn ló máa dùn olóko àdá yín. Yes.
Démiládé, Démiládé, ọmọ mi bọ́ta, bàbá ẹ̀ ti jáde.
Ẹ̀gbọ́n mi, ṣé ẹ̀yin ò ṣàkíyèsí pé nǹkan ò rọgbọ fún mi mọ́? Ẹ wò ó, nǹkan ò easy mọ́ rárá o. Ilé ayé mi ń dojú rú lọ rèé o. Ṣé fẹ́ gbọ́? Bí n ṣe wà yìí, ìṣẹ́ ń lé mi, ó dẹ̀ ti bá mi. Mi ò dẹ̀ fẹ́ kó yà mí sílẹ̀, nítorí ẹ̀ ni mo ṣe wá bá yín o. Kí n má purọ́ fún yín, gbogbo ilé iṣẹ́ mi ni mo ti tà tán. Gbogbo kọ̀ǹténà tó ń wọlé fún mi lóṣooṣù, òun làwọn kọ́sọ̀mù gbẹ́sẹ̀ lé. Wọ́n ṣe ń wọlé ló ń gbẹ́sẹ̀ lé. Ẹ dẹ̀ mọye mílíọ̀nù tí mo fi ń rajà wá. Ẹ wò, àwọn aṣọ tó ń dàṣírí bò mí, tó kù mọ́ mi, òun lélẹ́yìí. Kòròfo ni mí o. Kòròfo lẹ̀ ń wò wájú yín o. Bọ́dì tí mo nígbà tó wó wà, òun náà ló sì wà pẹ̀lú mi. Kò sí ẹ́ńjìnì nínú ẹ̀ o. Bẹ́ẹ̀ kíìkì mi, mi ò ní start o. Bí ń ṣe wà yìí, bẹ́ẹ̀ rọ̀ mi gan, mi ò níbì kan lọ. Mo ti tán.
Ìṣẹ́ ò ní ṣe ọ. Ládélé, lágbára lọ́wọ́ Ọlọ́run ọba ò ní jìyà. Ọmọ dáadáa ní ọ̀sán, ọmọ dáadáa lọ́wọ́ mi pọ̀. Ọ̀ ń tọ́jú mi, ọ̀ ń fún mi lówó, ọ̀ ń ṣèkẹ́ mi, ọ̀ ń fún mi ní gbogbo tí n bá fẹ́. Háwù, ìṣẹ́ ò ní ṣe ọ. Bọ́ ọ ṣe wá ní nǹkan tí ń ṣe ọ́ yìí ń ṣe ọ́. Àwọn àgbàlagbà bọ̀, wọ́n sọ̀rọ̀. Wọ́n ní ọ̀rọ̀ òkè ń tóbi tóbi ká fọ̀bẹ bù ẹnu náà láì sọ ìdí láì jòkó ẹ̀. Àbọ̀ ọ̀wọ́.
Ẹ wò, ẹ̀gbọ́n mi, mo ṣàkíyèsí nǹkan kan.
Kí ló ṣàkíyèsí?
Ṣé rí kọ́mọ Démiládé yẹn kó tó ṣaláìsí ní gbogbo àìlówó lọ́wọ́ mi ti bẹ̀rẹ̀. Kí ló wá ṣaláìsí tán fún? Ó wá times two. In fact, àti jẹun báyìí fún mi sìn wàhálà ni o. Àtìgbà tó ti ṣaláìsí ní gbogbo ẹ̀ ti rí ló ti di yánpọnyánrin.
Aládélé,
Èmi náà ti ń fura báwọn, mo ti ń wo gbogbo bí ṣe ń ṣe ọ́, mo mọ̀ pé nǹkan ń ṣe ọ́. Àmọ́ kò sí ní tí ò wá sí ọmọ báyìí. Ọ̀ọ́tọ̀ bàbá lọ ni. Bẹ́ẹ̀ ni mo sọ fún bàbá wẹ́ mọ́. Bí bàbá bá ti lè mójú kàn án tí wọ́n jáde sọ̀rọ̀ rẹ̀, bẹ́ẹ̀ bọ́ lọ̀rọ̀ rẹ̀ gbà ní gbé tutù ní ìkan ó ṣèkan nínú ọ̀rọ̀ rẹ̀ ó lójútùú. Bẹ́ẹ̀ mo wí fún ọ. Lọ́lá àwọn bàbá wa tí wọ́n ṣáájú wa tẹ́lẹ̀ yìí dó, lọ́lá àwọn tí èmi gangan fúnra mi tí mo tara wọn jáde. Àkíyèsí kan tí mo ṣe láti ìgbà tí wọ́n ti bí mi sínú ìdílé wa yìí, òun ni pé bọ́ọ̀mà àlè báyìí lè pógún ọdún lé wa yìí, bí ṣe ń rí fún ọ yìí ni ó mọ̀ rí fún wọn. Àbọ̀ òfúra.
Ṣé èmi wá ní ọmọ àlè nínú ilé mi ni? Àwọn tó èyí tó jọ́ máa lè ìyẹn àyànfẹ́ pẹ̀lú yẹ ṣé bí ẹ wà láyé ńgbà tí mo lé wọn jáde? Ẹ̀hẹ́n, ọmọ àlè wo ló wá wà nínú ilé tèmi?
Bí ò tiẹ̀ sọ́mọ àlè ń lè rẹ sẹ́, ọ̀tọ̀ bàbá lọ, bàbá wẹ́mọ̀ ọ̀tọ̀ wọn lọ. Bọ́ ọba ilé dọ́dọ̀ bàbá wẹ́mọ̀, ọ̀rọ̀ rẹ ó lójútùú. Bẹ́ẹ̀ mo sọ fún ọ. Bó ṣe gbẹ́ bọ́ọ̀lù ọ̀rọ̀ lẹ́gbà ni, bó ṣe gbé tutù ni, bàbá wà kan sì kan nú ẹ̀.
Ẹ tó bá dàárọ̀ la màá lọ ṣe yẹn.
Ọtí ẹ̀wọ́ náà, ọ̀rọ̀ ti bí ń kọ́ bó o ní.
Ẹ wo èyí tó bá mi ju gbogbo ọ̀rọ̀ tibí tẹ̀ ń sọ yẹn lọ.
Báwo wà lára yín báyìí?
Níbi ọwọ́ mi báyìí ló wọ́ sí.
Ẹ pẹ̀lẹ́.
Ń ta mí ní romi kókókó.
Ara yín máa balẹ̀, ṣẹ gbọ́.
N gbọ́dọ̀ kú kí ọmọ bá jẹ́ ọ́.
Ẹ ní kú, ẹ ní kú. Ẹ káàsán.
Báwo ni my dear?
Ọládélé kọ́ ló wọlé yìí.
Bàbá.
Ọládélé.
Èmi ní ìgbà wo ni ilé ìṣẹ̀lẹ̀ sí bàbá? Kí ló dé, kí ló ṣe wọ́n?
Lọ́lọ́ iná ló bẹ̀rẹ̀. Mo ṣe rí inú ọ̀sán.
Lẹ́dẹ̀ẹ́ wá bora yín mọ́nú ilé báyìí. Ẹ gbé wọn jáde kẹ́ gbé wọn lọ sí hospital ni. Pẹ̀lẹ́.
Ṣé ò sí tí mo fi rí ọ?
Ẹ wò ẹ ṣe rí nǹkan tí mo bá wá, nǹkan ńlá ni o. Ẹ wò bàbá, ilé ayé mi ó ti fẹ́ pokúlùmọ̀ṣọ́. Ṣe mọ̀ pé wọ́n ní àgbàlagbà tó ń sáré inú ẹ̀gùn, bí nǹkan ò le á jẹ́ pé ó ń lé nǹkan ni o.
Ó rí mi pa.
Bàbá, ilé ayé mi ti fẹ́ dàrú báyìí. Ṣe mọ̀ pé abùjẹbùdànù ni mí? Èmi ti máa ń fi owó ṣọ̀wọ́n èèyàn láàánú. Mo ti fẹ́ di ẹni tọ́wọ̀n èèyàn wá ń bùn lówó. Ẹ wò, ẹ má jẹ́ kí n purọ́ fún yín. Ilé iṣẹ́ mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ni mo ti tà, pẹ̀lú pẹ̀lú ẹ̀ náà kò bá. Gbogbo kọ̀ńténà mi lọ́ọ́ ti síìsì sí airport, bàbá ẹ gbà mí.
Èmi mo fà á Ládélé. Èmi mo fà á kò foríjì mi.
Ẹ fi ṣé nǹkan tó ń ṣe wọ́n tún mú.
Nǹkan ò sinmi. Ṣé wọn náà mọ̀ pé bọ́mọ àlébá lógún ọdún ìdílé wa lábẹ́ òrùlé wa, nǹkan dà fẹ́ni tó bá bí ni bó ṣe ṣẹlẹ̀ yìí.
Èmi ló sì é fún ọmọ mi, ó mà ṣe ojú òní tí ọ.
Ẹ tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ, bàbá.
Ìfọ̀bàndó tí ọ.
Ẹ wo oore tẹ́tí ẹ̀ ń ṣe fún mi látẹ̀yìnwá tí máa ní kí n máa rò tí máa ní mo gbé mọ́tò fún yín gan, ẹ tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ.
Ẹlẹ́rìn dòdò náà bẹ́ẹ̀ níbẹ̀.
Ẹ ṣé gan, bàbá.
Ààyè ìbáná lọ pẹ́ wọ́n ṣe wọ́n àdúpẹ́ o.
Bàbá, ẹ wo ẹgbẹ́lẹ́.
Èmi náà mo tún lè yí.
Bẹ́ẹ̀ ni, bàbá.
Ojú òní tì ọ́.
Àṣẹ, bàbá.
Gbogbo dá yóò ní lù fún ọjọ́ ẹni ẹlẹ́ni ò nígbà sí rẹ sí. Bó ṣe tú tèmi ìṣẹ̀wọ̀n alájà yóò máa tú tiwọn náà sí.
Àṣẹ, bàbá.
Ó wà sí wà dúpẹ́ o.
Ẹ ṣé, bàbá. Bàbá,
Kárí.
ẹ wò ó wá kún kankan o.
Kí ló ṣẹlẹ̀? Fọkàn balẹ̀, ìwọ náà ti dọ́ máa gbà. Bọ́mọdé bá sá lọ́gbà ọgbà ọgbà, ìwọ ìṣirò èèyàn bẹ́ẹ̀ lọ́dọ̀ mi. Kí ni irú ìṣòro tó lè ní tó lè mọ́jọ́ láyà?
Tẹ́ bá lè ṣe bàbá, ṣe rí nǹkan tí mo fẹ́ sọ fún yín, tẹ́ bá bá mi ṣe rí obìnrin máa tó báyìí.
Yóò tún ju tv náà.
Kódà gan kò sí nǹkan tẹ́ máa béèrè lọ́wọ́ mi tí mi ní ṣe fún yín.
Ó ti di sísè gbà náà.
Bàbá, ẹ jọ̀ọ́, ṣe mọ̀ yìí pé ọ̀sẹ̀ tó ń bọ̀, bàbá.
Kí ló dé, kí ló dé?
Bàbá, ẹ wo, ẹ ṣàánú fún mi, ẹ bò mí láṣìírí.
Kí ló dé? Fìkàlẹ̀ sí, fìkàlẹ̀ sí, ọ̀rọ̀ yẹn tóbi káfọ̀ bẹ́ẹ̀ bù jòkó.
Ah, bàbá, ẹ ṣé. Bàbá, délé ọkọ mi ni o. Ṣe mọ̀ yìí pé ọ̀sẹ̀ tó ń bọ̀ Ni wọ́n máa ṣe orò ìwẹ̀ ìdílé náà máa mọ ọmọ ọkọ àti ọmọ àlè.
Òótọ́ ni ó parọ́ ìyá mi. Ẹ bẹ́ẹ̀.
Bàbá, òun náà mo ṣe wá bá yín kẹ́ jọ kẹ́ bò mí láṣìírí.
Kí ló ṣẹlẹ̀?
Ṣe rí ọmọ mi, ọmọ ti tèmi tí mi bí fún délé ọkọ mi, ọmọ àlè ni.
Ohun tó ṣe burú jáì, bó ló ṣe ṣe gan, bó ló ṣe ṣẹlẹ̀ tó jẹ́ pọ̀ máa lè lọ́mọ rẹ̀?
Bàbá, ìgbà tí.
Ládélé, Ládélé.
Blessing. GW. ANB. Mo mi wọ́n ẹjọ́ ṣe bọ́ máa yá kọ̀. Mẹ́ni pẹ́pà ẹ́ńjìn yẹn tètè wọ́kọ̀. Gàríra nílẹ̀ tàbí wúrà jẹ̀kọ̀. Ṣé kúrú máa gayọ̀ díbí nóbù kọ̀? Jẹ́jú kébé rẹ̀ ká ṣe gbìjìgbìjì. Wọ̀nà léwájú wá ṣe jìjìjìjì. Gbámúgbámú èmi gán jigijigi. Dídá rẹ pátá máa bá ẹ̀fọ́ mi jìjì. Ẹ̀mí ò ọ̀rọ̀ bíi jì. Èmi Samson, ìwọ Delilah. Delilah, Delilah. Pèmí Chris Brown, ìwọ Rihanna. Rihanna, Rihanna. N wo kóná yànnà designer. Designer, designer. Gáwá lẹ́ni wíẹ̀ máa lẹ́nu bí èèyàn mà. Wé my blessing, àbọ̀nyàmà. Lókè! Lókè! Mo fọjọ́ gbé kọ́tí lókè. Lókè! Lókè! Mo mọ̀ yàn. Ẹja ló ní ibú, ọ̀gàndọ́ ẹni mẹ́ni ṣubú. Killing every show, uncountable rhyme so bold, bínú Mr. Ibu. Ọwọ́ méjì lókè wọ́n àtèmi, ayé máa fún gèdè ra ní tèmi. Olóṣó mẹ́ta ń pásítọ̀ tèmi, aṣọ mú mẹ́fà ń dádì tèmi. Tèmi. Lókè! Lókè! Mo fọjọ́ gbé kọ́tí lókè. Lókè! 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 Mo fọjọ́ gbé kọ́tí lókè. Lókè! Lókè! Jíbó dédé pa lọ́lọ́run verse 2. Àwa wo bèlà àtọ́parun ní my two. Naked weapon live round two. Allahu Akbar lẹ́hìn Matthew. Gbogbo àyórí bá tù ó láriwo málẹ̀ bí wúfà. Ó jẹ́ yíyan wèrè ìhàn sọ́fà. Mo wọn máa níbẹ̀ mo jí guy alpha. Ó fọjí gbà ń rè kóhun mi ṣàfà. Kóhun
Kí ló wá fóònù ṣé o mọ̀ tó fún wa? Kí ló ṣẹlẹ̀ wá? Ẹ bá mi wá fóònù mi náà. Ẹ lè jókòó síbẹ̀, kí ló ṣẹlẹ̀ náà? Mo rí fóònù lẹ̀ sí ibà yìí, mo bá fóònù. Kí ló ṣẹlẹ̀ náà? Guy, wetin dey happen? Eh? Wetin dey happen now? Follow me talk now.
Sulaimon, kí ló ń insinuate? Ṣé òun direct ọ̀rọ̀ yẹn sí mi pé mi ni mo mú fóònù ẹ ní àbí báwo?
Hey, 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 no dey tell me say I dey insinuate. I no dey insinuate. I no dey refer anything to you. I tell you say I dey find my phone. Orí phone and charger lẹ̀ sí ibà yìí, mo rí phone mọ́. And I tell you say where my phone? Onímọ̀ orí fọ̀rọ̀ sí ẹ. Kí ló mean now?
Torí kò yé mi ni, because bó ṣe ń sọ̀rọ̀ látàárọ̀ tó ń lọ tó ń bọ̀, ó lọ sáńgù yìí, áńgù yìí nìkan náà ló ń wá. Ó dẹ̀ ń dàbí pé ó ti fẹ́ máa ní mí lára.
Ó ṣe máa ní ìwọ nìkan mo ń kọjú sí, mo ń bẹ̀ sọ̀rọ̀, mo ń bá sọ̀rọ̀, ó ní pé ìwọ nìkan mo ń bá sọ̀rọ̀. Kí ló ṣẹlẹ̀? Wetin dey happen? Ṣé conscience in judge yẹn ni?
Ó kò gún mi lára, má misquote mi. Ká ní pé o gbé sí platonic level pé òun lọ sọ́ọ̀sùn, o sọ ń bò dẹ̀ ń bọ̀ sọ́sìn, tó specialize lórí mi, tó kàn ń dissect mi, nǹkan tó ní èmi gan lára gangan nìyẹn, because bó ṣe ń jù sí mi yẹn, tí koro bá jẹ koro ẹni tábà lè ja èròjà là ń bà o.
Guy, ṣé you dey mad ni? Kí o méjì wá fún yẹn ni? I bought that for 350K. Ṣé o kí wọ́n ṣeré ni? Guy, just be careful.
Tó fẹ́ nà mí ni.
O máa ń bẹ́ sí mi nílé yòó, kò jẹ́ kó rí ẹ pé no be say I dey play, I no dey follow you yan.
Ṣé ìwọ ṣó fẹ́ nà mí ni?
Wetin happen? Why you dey give me voice? Ah, òun fún mi lóhùn.
Ṣó fẹ́ nà mí ni?
You dey give me voice.
Ṣó fẹ́ nà mí ni? I dey give you ni, ṣó fẹ́ nà mí ni?
Kí ni gbogbo?
Ẹ gbà mí o, ẹ gbà mí torí Ọlọ́run aláyé, kí ló ṣẹlẹ̀ gangan? Èló ní iPhone òṣì tó.
Ah, kí ló dé ń ṣe báyìí náà? Tó kàn bẹ̀rẹ̀ sí ní pariwo tẹ́ ń bá yín jà lórí kíni gangan?
Nọ́mbà wọn, ẹ gbà mí o. Kí Sulaimon máa kó máa dún olè mú wa nínú ilé, kí Sulaimon máa sọ pé òun wá iPhone lásán lásán, kí Sulaimon máa lè wọ sínú yàrá ẹ̀ kó lọ wá iPhone, kó máa sọ pé àwa mú iPhone lẹ́jọ́. Kí ni mo fẹ́ fa iPhone ṣe mú yọ ẹ?
Tuale, no be say anything. Mo ń wá fóònù mi, mo fi fóònù àti charger lọ sí ibà yìí. Ìgbà tí mo máa dé láti nílé, Mo rí ordinary charger nìkan. Mo dẹ̀ ń béèrè fóònù lọ́wọ́ ẹ̀yìn méjèèjì. O sọ pé mo rí fọ̀rọ̀ sí ẹ. Why will you be saying pé mo insinuate ọ̀rọ̀, mo insinuate pé wọ́n lè mú nǹkan? Ṣé conscience judge ẹ ni? And I'm talking here. Ó dẹ̀ ní fún wa pé mo ń bò ń fa one or two things. Kí ló ṣẹlẹ̀ now? Wetin be your problem for this house?
It's okay. Ọ̀rọ̀ fóònù ò ṣe fóònù. Kí ni fóònù? Kí ni ṣe láàrin ayé mo tún máa jí fóònù ara yín ni?
I don't even know. Ṣé máa compare fóònù ẹ pẹ̀lú fóònù mi ni? I bought my phone 350K. Ṣé mo ṣe é báyìí ni? Ẹ wá ayé kò ní pé o. Tí màá rí fóònù ẹ wo nǹkan tó máa ṣẹlẹ̀, wọ́n máa yà wọ́n lẹ́nu. Ẹ wo ikú tó padà láyé wọn á pa ogun wọn.
Ló máa pa bàbá ẹ, ló máa pa bàbá ẹ láì já ẹ, olóṣì alárùn wèrè wèrè. Ikú tó padà láti ló máa pa àwọn tó ní ẹ. Ẹ aláyé, ẹjọ́ tó lọ, kí la fẹ́ fi ẹjọ́ tó lọ? iPhone ó lóun ra 300. Ṣe pé bàbá yìí ti ya wèrè? iPhone tí gbogbo wa mọ iye tó ń ta, kó máa sọ pé òun ra iPhone tòun, òun ra ní 300,000, 300 bail. Ṣé ní kọ́lá ìyá kíní tó mú yẹn tí ń bọ̀ yẹn pẹ̀lú ẹ? Ẹ take note.
Basit, ah, jọ Basit, kí ni tiẹ̀ gangan náà tó wà lẹ́yìn? So bó ṣe sọ̀rọ̀ gan, orí pọ̀ rẹ̀ mú fura dání ni. Báwo ló ṣe mọ price ẹ̀? Ṣẹ́jọ́ lọ́ọ́ rà ni? Ṣó tẹ̀lé lọ sọ́jà ni? Òun ló ní nǹkan, ó lè pín iye tó ń nà òun. Ó lè ló máa ń sọ pé ibi tó ní nǹkan fi nǹkan ẹ̀ sí kò dáa, àbí iye tó náà ń ra ò dáa. Kí ni tiẹ̀ ń bẹ̀ náà? Basit, ẹ̀jẹ̀ máa ní sùúrù. Ah, gbogbo ẹ bẹ̀rẹ̀ sí ní pariwo lórí fóònù. Ẹ̀yin mẹ́ta tẹ́ ń gbénu lé ẹ̀ ní tìjú ni. Ẹ tí wọ́n fi nǹkan ńlá yín tó kú, ẹ wá fi ń ṣeré pé ikú tó pa ló máa pa kan, àbí kí lè jẹ? Ṣé ẹ̀ ń rórí ara yín ni? Ẹ wo, ẹ wo, ẹ wo, mi ní kankan bá yín sọ. Yín méjì, mo fún 24 hours. Bó ṣe yíyá, bó ṣe funfun, bó ṣe jíjí, ẹ gbọ́dọ̀ dá fóònù ẹ padà fún. That is it.
Number one. Bàbá wà wà, ọ̀rọ̀ ti dọ̀rọ̀ ara wa ara wa ló ti yẹ ń sìn, so mú fóònù ẹ̀ jáde. Mo mọ̀ pé wọ́n ló mú mi nǹkan fẹ́ mi nǹkan fẹ́ sọ lójú ẹ̀.
Ó dà pé wèrè ti wà lórí ẹ̀. Ìwọ gan ló ń wo fóònù yẹn lọ́wọ́ ẹ̀ lọ́jọ́ yẹn bí báyìí náà. Ìwọ ló máa mú fóònù yẹn náà. Kí ló ń ṣe ẹ́? Àárẹ̀ ara wa láwa.
Kò ní da fún ẹ. Wàláì, kò ní da fún ẹ. So gbogbo bó ṣe ń sọ yẹn náà, wọ́n fojú Èmi lèmi mú fóònù.
Olórí ó dà ó dà pé ojú ẹ̀ mo fi wú ẹ̀. Ìwọ ló máa mú fóònù yẹn bọ̀bọ̀. Fi gbogbo wèrè yẹn sílẹ̀, ìwọ ló máa mú fóònù yẹn.
Èmi lèmi mú fóònù.
Ah, kí ló ṣe ẹ́?
Èmi lèmi mú fóònù.
iPhone 5 ló ń lò, 6 ló ń sọ yẹn. Ah.
Oh, darling.
What's up now?
Mo wà pa.
Kí ló ń ṣẹlẹ̀?
Ọ̀lẹ́ má bínú pé mo keep ẹ wait.
Mo bínú, mo bínú, kí ló ń ṣẹlẹ̀?
Kí ló dé tára ẹ̀ ń gbọ̀n? Ọ̀dọ̀ mi ló wà náà.
No, tó ṣe pè mí yẹn ni mo pé kí ló ń ṣẹlẹ̀, kí ló pè mí fún?
Mo fẹ́ surprise ẹ náà ni.
Are you serious? Okay.
Trust me.
Wow.
iPhone 6 ti ń pariwo fún látọjọ́ ẹ̀ ni.
Wow.
Eight ẹ ni mo rà. Mo kàn pín, mo ń pín, mo ń pín. Kí wàá tó pín tán, mo gbé jẹ́ kí n pín kankan wọn náà. Kò yẹ.
Are you serious?
O ti jẹ tẹ́tẹ́ bí wà yẹn.
How ṣe there? Thank you.
Ó mọ nǹkan tó ṣẹlẹ̀ ni pé àwọn contact kan wà lórí ẹ̀, àwọn picture àwọn òyìnbó, àwọn kan, because America ni wọ́n ti bá mi mú wá. Kò yẹ bọ́ ìwọ kan format ẹ̀, kò yẹ gbé lọ anywhere, kò má o ní láti open ẹ̀, because o bá ń open ẹ̀, òun fi sí long thing yẹn, format anything tó wà lórí ẹ̀, kò lè máa
Okay, UK
ẹ òun ni American use.
Manager.
Wàá manage iPhone 6 ló ń pè ní manage. Ìmí ò máa ti jáde tuntun náà ni, ìmí ò máa ti jáde lẹ́yìn ẹ̀.
Ṣóun tó máa jẹ.
Jẹ́ kí ni ṣe bó ń jẹ ni à ń sọ̀rọ̀ ṣe mo ṣọ sórí kí ni apple torí òní best food ẹ̀ kórè lọ́wọ́ ọmọ òkókó ó máa gbà jẹ, kódà kórè lọ́wọ́ ọ̀tẹ̀ ó máa jẹ. Ṣèbátẹ̀ǹjẹ ló pa súlé ìgbéra kóró náà lọ sọ̀rọ̀ alákejì kó mọ bó ṣe ń rí. O èmi ti pé o, ó lóun ò ní pẹ́ dé, a máa retí ẹ̀.
Hello. Hi. What's up? I'm good. Ẹ kúlé o. Hey babes, kí ló ṣẹlẹ̀ ṣá?
Kẹ̀mọ́ làlà. Ọ̀rẹ́ mi tó yá yìí.
Báwo ni dé ẹ?
Kí ló ṣẹlẹ̀ ní ìwà òkè?
Happiness àwa okay.
Ẹ̀yin ń kọ́?
Àwa okay.
Anyways, èmi ní gist tó pọ̀ rẹpẹtẹ tẹ́mi fẹ́ fún yín o, àmọ́ kí n kọ́kọ́ mọ̀ mi náà ọ̀fun ìgbẹ́ ní sí. Enough gist ló wà. Ṣé bí mo sọ? Ta ló ní apple?
Àwa la ní.
Ṣé mo lè jẹ?
Àwọn free.
Oh.
Fẹ́lifẹ́li.
Ṣọ́ṣà yọ owó.
Kò ní yọ kíni tó bá mọ irú ayé táwọn guys ti ń gbé mi jẹ láti.
Ṣé òun náà ṣeré dáadáa fún mi?
Kí ló ṣẹlẹ̀?
Ó dà gbẹ́ kankan ń ṣe bọ́ kò sọ fún mi, mi mọ̀ nǹkan tó ń ṣe.
Kí ló ń ṣe tí mo fi ń kí tí ò dà mí lóhùn?
Ṣé gbàgbé yẹn, gbàgbé yẹn.
Ṣé ó wà òkè ṣe?
Ó wà òkè. Mo ní ṣé bẹ́ẹ̀ yẹn yọ owó.
Wọ́n máa sọ fún ẹ pé kò yọ owó, ò ní jiyàn.
Ṣé ìwọ náà ṣeré fún wọn?
Ọmọ àwọn guys yẹn ọ̀ mo sọ fún wọn kí ẹ jẹ́ ká jọ lọ, àwọn ò fẹ́ ọ kíní kan kíní kan. Ah! Yeah! Yeah! Ah! Ah! Mommy! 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 Démiládé, kí ló dé? Démiládé! Kí ló ṣẹlẹ̀? Démiládé! Kí ló ṣẹlẹ̀?
Kí ló jẹ?
Kí ni?
Kí ló jẹ? Kí ló jẹ?
Apple!
Kọ́kọ́rọ́, kọ́kọ́rọ́ Kọ́kọ́rọ́ mi dà.
Ọlọ́fọ̀ aláàpù jẹ. Kọ́kọ́rọ́ kí kọ́kọ́rọ́ mọ́tò wà mẹ́rin. Ó wà mẹ́rin. Dámilá. Yé Démiládé.
Gbègbègbè fi gbogbo yẹn lẹ̀. Fi gbogbo yẹn.
Ọlọ́fọ̀ aláàpù jẹ. Yé! Mo dáná!
Kí ni?
Mo dáná!
Kí ni?
Démiládé!
Kí ló ṣẹlẹ̀?
Yé!
Gbé yọ.
Ta ló fún aláàpù jẹ? Ta ló lórí burúkú tó fún aláàpù jẹ?
Démiládé.
Ẹ gbà mí! Démiládé! Ta ló bá dá yìí wọ̀?
Ìwọ ìyá gbé.
Ta ló lórí burúkú tó fún aláàpù jẹ?
Ah! Gbé.
Mo gbé ooo!
If you run! If you run! Come here.
Kúrò tó bá sí.
Ọlọ́pàá, mo mọ̀ tí ìyà tí mò ń jẹ. Ojú ẹlẹ́dàá yín tó pé mo mọ̀ tí ìyà tí mò ń jẹ.
Jẹ́ ń gbọ́dọ̀ òun ní kí ni? O ò wọ́n pa ẹ̀. Ẹ tí máa ń lọ sọ́ọ̀bù àwọn òbúkì yẹn ló máa rọ́ọ̀bù wọn tipẹ́. Gbàgbọ́ tó máa ń sáré jọ kílò tó sáré ìgbà tó kò mọ ọkàn pa ẹ̀.
Ọlọ́pàá, wọ́n sáré ni mo sáré.
Sáré sáré.
Wọ́n lè sáré mo sáré àrífẹsẹ̀ sí ọlọ́pàá.
Ìyà ò tí ì mú ẹ lára. Tí ìyà bá mú ẹ lára, kò sẹ́ni tó máa kó ẹ tí wàá fi jẹ́wọ́ fún
Ayé mi ti bàjẹ́ ọlọ́pàá. Ọ̀nà àtijọ́ àti gbogbo bá dáre ọjà mo mọ̀ pé máa rìn fẹsẹ̀ sí i. Ẹlẹ́dàá mi ṣàánú mi ọlọ́pàá, mo mọ̀ pa ẹ̀.
ẹ. Mo kọ́ tó ṣẹlẹ̀. Ó ti yé mi. Sórí èmi nìkan lẹ́ni tó lè ràn ẹ́ lọ́wọ́ náà tó wà lẹ́yìn. Sọ fún mi, jẹ́wọ́ fún mi. Ẹ ti máa ń ṣe tipẹ́, ẹ ti máa ń lọ rọ́ọ̀bù àwọn àbókì yẹn tipẹ́. Kò sọ fún mi. Àà, kí ló wà ń bẹ̀? Màá ṣẹ̀tẹ̀ fúlà máa lọ. Jẹ́ kí n mọ̀.
Ọlọ́pàá, ojú ẹlẹ́dàá yín rí o. Ọlọ́run ló tún máa tó wà lókè ẹ̀ rí o. Mo mọ̀ ọkọ̀ pa ẹ̀. Ọ̀nà àti jẹ ọ̀nà àti mo bá dáre ọjà. Mo rí tó ń sáré ni mo sáré, mo mọ̀ ọkọ tó ń lé wọn. Ọlọ́pàá ìṣàánú mi, ẹlẹ́dàá mi má jẹ́ kú síbi mo ṣe mo ṣe.
So nǹkan tó ń sọ fún mi sì pé òun mọ ọkàn pa ẹ̀.
Àmọ́ òun pa ọlọ́pàá, ẹ ṣàánú mi, ẹ má jẹ́ kú síbí.
Màá wà kó ṣe sọ̀rọ̀ ẹ̀ ó ti but òun rùn.
Ẹlẹ́dàá mi ṣàánú mi, àìmájẹ̀kú sí bí mo ṣe mọ̀ ṣe Ọlọ́run.
Jàmbá. Jọ Jàmbá, kí ló fẹ́ gín pẹ̀lú gbogbo ìwẹ̀ máàkì tó wà lára rẹ̀? Kò sọ báyìí máa máwọn yòókù ẹ̀ fún wa. Ká dẹ̀ fi wọ́lẹ̀ kó o máa lọ láyà tàlàáfíà. Ọmọ tajà àjọ mú yẹn papọ̀, ó ti jẹ́wọ́ fún wa. Bọ̀ akọ̀fẹ́ kí wọn náà kò sọ fún wa pé bó ṣe lọ lélẹ̀ kó dẹ̀ máa lọ, ó ti tán.
Ọ́fíìsà, ó kàn dàbí pé ẹ̀ ń kọ́ bọ̀ mí lọ́fun ni. Ọmọ tẹjọ mú wa, tẹjọ mú èmi àti ẹ̀. Ọmọ tẹjọ mú wa, èmi ò mọ̀ from anywhere. Mi ì lẹ́bi amórí láyé mi rí. Ọ̀nà ẹjọ́ mú èmi àti ẹ̀ níbo láti pàdé? Ọ́fíìsà, ṣé ẹ ka Bíbélì ni tó ní kẹ́ wádìí ohun gbogbo dájú kí mo máa fìyà jẹ aláìṣẹ̀? Mi ì mọ̀ wí o, ẹ̀kọ́ máa fìyà jẹ ni. Bóyá bí tẹ́ ti ń lù ẹ ti lù kọjá ààyè, ó kàn ń sọ nǹkan tí yóò ṣe.
Ó dà, ká tẹ̀ wá gbà pé ọmọ yìí ò mọ kankan pa ẹ̀. Ó ṣàníyàn tó wọn yín iṣẹ́ tẹ́ fi lọ rọ́ọ̀bù nú ọjà. Ìwọ sọ ẹnìyẹn fún mi. Èmi àti wo lọ́rọ̀ o, wọ́n máa lọ láyà tàlàáfíà, èmi àtẹni ẹ̀ lájọ lọ́rọ̀. Wọ́n ti sọ fún mi pé ó lágídí tẹ́lẹ̀tẹ́lẹ̀, bọ̀ agídí ata ẹ̀ kò lè tó tọmọ lọ́ta o. Máa jẹ́ òmò.
A máa lọ ju a máa lọ ju ẹ̀ sílé ilé ìlera máa lọ ju ẹ̀ sí náà. Owó yẹn ọ̀ bí ìyá ẹ̀dá owó yẹn.
Ó mọ̀ ṣọmọ orí ọ̀fẹ́ tó ṣe. Shut it, shut it, just shut it. Jẹ́ kí sáré sàn kan tí mo fẹ́ sọ kí n tó wúkú. Ṣé mo rí ọ̀fẹ́ tó ṣe ní pẹ̀lú mi? Òun ni pé mi ò tí ì rí owó yẹn gbà. Torí ká ní owó yẹn ti kọ ara mi ni. Màá help gbogbo àwọn ará àdúgbò yìí, màá pa ìdànù. Kò tẹ̀ yé ń rùn, kò yé kọ, kò yé kọ, kò yé kọ, kò yé kọ, kò yé kọ fún wa.
Ọmọ ilẹ̀ yà filẹ̀ o, mo fi lè wá wúkú o. Bí ẹ máa tẹ̀lé pẹ̀lú owó mi ì fowó ọkọ̀ ọmọ bóyá ṣe wà. Ah, ó ti sú mi.
Ọmọ mo lè jábọ̀ bọ̀ ìsílẹ̀ o, Ọlọ́run bá gbọ́ ikú tẹ̀lé rẹ̀ ṣe ẹ̀ tẹ́lẹ̀. Ọmọ máa bẹ́ẹ̀ tà ká já sílẹ̀ kó kú dànù àbí.
Ẹ wọ ẹ jẹ́ ká yẹ kàn ará àdúgbò yìí, ẹ jẹ́ ká fọwọ́ yìí, a máa kú, a máa kú. Àdẹ̀ní tá a bá rówó ẹ̀ gan, a máa pẹ́ ibà, a máa padà kú, àdẹ̀ní lè ná owó yẹn nà.
Ọmọ bẹ́tà ó bẹ́tà kó dúró kó yẹ ká já sílẹ̀.
Ọwọ́ àdúgbò.
How far? Badu, baddest nigga ever live it. Eh, èmi sef I dey clean up ni, mo clean up lọ́wọ́ ni. Eh, I go fall in now, I go enter town. Eh, ó ti yẹ. Ẹ lọ sí dára fún Àjà white, gbéra, customer dáadáa ni. Mad guy, this guy na mad guy. Ah, omo, I can do this level. No sure. No sure.
Ẹyọ kọ̀ọ̀kan máa yanjú yín. Á pa yín.
SOJ, ṣọ́ra àwọn méjì tí mo kó wá fún ẹ yìí. Àwọn tí máa ń kó wá tẹ́lẹ̀ yẹn, Zuma ni wọ́n. Ṣọ́ra àwọn eléyìí, snooker ni wọ́n. Ó dẹ̀ mọ̀ pé Zuma ó yàtọ̀ sí snooker. Graphics ní Zuma, reality ní snooker. Àwọn méjì bọ́n yẹn wà yìí, world best mi nìyẹn. Messi ni, Ronaldo ni. Wọ́n á bá ẹ ṣeré yẹn tán. Ó dẹ̀ mọ̀ pé lẹ́yìn Messi àti Ronaldo kò sí player mọ́, lẹ́yìn ọmọ kò sọmọ mọ́. Ṣáà jẹ́ kí iṣu tèmi gara, ó ti yẹ.
Má dà lóhùn, gbogbo ìtàn sọ yẹn story ni. Má worry, SOG máa ṣeré fún ẹ dáadáa. Touch your toe, leg off, anyone, kò sí ìtì mo lè ṣe. But tèmi, ọ̀rọ̀ lórí owó ni.
O mean ẹ̀.
Tó bá ti pé ẹ̀yin lẹ́rẹ̀ẹ́, gbogbo eré ni màá ṣe fún ẹ. Wàá gbàgbé orúkọ mọ́mí ẹ.
Kí ló ń ṣe ẹ? Ṣé ẹ tó mú ẹ wá kò sọ fún mi jẹ́ fún mi? Ọmọ bùjẹ́ bùdànù ní mí.
Ó sọ fún mi, ah, ẹ ṣọ́ra ayé
Tó bá tún ṣe nọ́mà gan, máa tún gbé ẹ kúrò lù yìí. Kí ló àà.
lóòótọ́.
SOJ, rántí pé mo sọ fún ẹ pé Messi lélẹ́yìí, ó máa fún ẹ back to back lẹ́ẹ̀mẹrin, ó ti yẹ.
Lẹ́yìn tó ti sọ fún wa pé owó kì í ṣe problem, pé owó wà ńlẹ̀ dáadáa.
Ìyẹn kéré.
Ọ̀ a máa ṣeré fún ọmọ, máa wá wa káàkiri ni. Ọ̀ ní kí ni.
Ẹ̀ẹ́n, ó mean ẹ̀.
Mo sọ fún yín pé SOJ bóyá wà ẹ, world best ti tèmi nìyẹn. Ó san owó ju ATM lọ bóyá wà ẹ.
Àgbáyé àgbáyé.
Sójé, ó ti yẹ ẹ, ṣáà jẹ́ kí iṣu tèmi gara gan, ó ti yẹ, ó fi yẹ kó strong.
Ìyẹn kéré. Mo bó ṣe máa ń gbà ní.
You know say this money na the plant, ó ti yẹ bẹ́ẹ̀. Ah, èmi fẹ́ kọ́.
Ó ṣe bá sì ti ní olórí burúkú, òun ló ní ká já ẹ sílẹ̀. Òun náà advice ó ní tiẹ̀ ti máa ń pọ̀ jù. Bàbá, má ṣe bẹ́ẹ̀.
Ọ̀dàlẹ̀ balẹ̀ bá dalẹ̀ apalẹ̀ ayé.
SOJ, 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 ẹ wá, ẹ wá, ẹ bọ̀lẹ̀. SOJ, SOJ, kí mo fẹ́ ṣe báyìí nínú SOJ, SOJ.
Basit, mo mọ̀ pé wọ́n ló gbówó yẹn, níbo ló gbé sí? Basit, wọn kí mo mọ̀ ẹ́ dáadáa. Gbogbo fíìmù ẹ̀ pátápátá ni mo ti wò. Fóònù Sulaimon, Basit ló mọ̀ pé wọ́n ló jí. Mọ́tò tó lọ ta fún dílà lẹ́yìn mi, ṣùgbọ́n kí mo mọ̀. And game tí wàá ti girlfriend ẹ play nínú club, ṣùgbọ́n kò sí èyí tí ó ṣe ẹ̀yìn mi rẹ̀. Basit, oya tell me, níbo ló gbé owó yẹn sí?
Jabbar, ó mọ mi gan-an. Ó mọ mi bí ọmọdé àtàgbàlagbà ṣe máa ń mọ owó. You know me too well, man. Jabbar, fún mi ní fóònù ẹ̀. Ẹ kí n bẹ powó ẹ̀ jáde. Man, free me. Just let me have your phone. Now. 00 80 20 70
Ṣe tó pè mí pé ìjà báyìí, ó dẹ̀ ní kí wọ́n gbọ́ bọ̀, ṣé ló wá bá mi léèrè ń nọ́ọ̀sẹ̀sì òun nìyẹn ẹ? Àti pé kí ló ṣe lójú? Talk to me now, àkọ́kọ́ ni mo bá sọ̀rọ̀ ní kí ló ṣe lójú? Basit, wà á tún máa ṣòlè léyìí, kí ló ṣe tó ń ṣe bí káṣọ náà? Sọ̀rọ̀ nǹkan tó bá ṣẹlẹ̀ ní kò já mi náà, kí ló ṣe báyìí?
Basit, ìwọ ládùúfẹ́ tí mo ní sí ẹ, wá ń jalè nínú ilé.
Me I be your man, number one, you know say me I be your man.
Ṣé mo gba tí mo ti wà nínú géèmù yìí ṣá? Ìwọ tí mo train, tí mo mú ẹ láti nígà, tó ń ṣe omi sìkì, wà á mọṣẹ́ tán. Ká ní mo gọ́ máa jèmi náà ló lè ṣá.
Ayé o, ayé àkàmàrà, ayé anamọ́náyé anàgbàlagbà párápìrì, atúnidá sì pa kádàrá rẹ̀ dà sáìdá. Àmọ́ bí ṣé ò bá pẹ́ ni ẹnìkan ì pẹ́sẹ́. Mo pé ọmọ sunkún mọ́, ọ̀rọ̀ rẹ̀ sẹ́kùn, ẹ̀rín ló yẹ kọ́ ọmọ rín. Ọjọ́ ẹ̀rín lè ní jẹ́ kọ́ ọmọ yọ̀, kọ́ ọmọ jó, nítorí pórí ti gbáláwo rẹ̀ kàn ọ́. Adániwáyé ló ní wá yọ ọ́ kò nù làásìgbò tọ́mọ aráyé kó ọ sí. Àtẹlẹ́dàá rẹ, torí pé yà rẹ ti pọ̀ jù. Àmọ́ bí wọn ò bá ṣàlàyé tí ń ṣe ọ́ gan-an fún ọ, ọ ò ní mọ ibi tógun tí ń jẹ́ ọ́ ti wá. Ìdílé olórogún la ti bí ọ. Ìyàwó ìyá rẹ ló sọ ọ́ di bó ti wà yìí. Àrùn lọ́tún, àrùn lósì, tó ò bẹ́gbẹ́ pé, tó ò bá gbà mu, tó ò jára ayé, tó ò sì jẹ́rò ọ̀run. Ọwọ́ ìyàwó ìyá rẹ ní bẹ́ńbẹ́. Nígbà tán ti mọ̀ pọ́jọ́ ọ̀la rẹ ó dáa, ńlá tún ní dá fi pa kádàrá rẹ dà sáìdá. Àmọ́ wá gbọ́ o, níyìí tó o ti fojú kàn mí, ẹrù èèpo sùká o, ẹlẹ́rù gan-an lẹ́rù ń pa. Bókìtì ọ̀gán bá ti jìn báyìí, orí ara rẹ̀ ní í jìn ilé. Bókìtì ọ̀gán bá sì ti ń jìn báyìí, orí ara ẹ̀ ní í jìn ilé. Gbogbo ibi wọn ó padà sórí oníbi, àṣàsí ó padà sórí alásàsí. Ọ wàá padà wàá wẹ̀ ní nǹkan tó kú. Bọ́ ọ bá ti wá wẹ̀, òórùn ní o, gbogbo ojú burúkú tọ́mọ aráyé fi ń wò ó, á wẹ̀ gbogbo ẹ̀ dànù. Ní kété tó o bá ti wẹ̀ ẹ́, lọ bá mórí bọ̀, lọ bá dẹja aborí ní gbogbo ògo rẹ tọ́mọ aráyé ti gbà ní ò bá di tiẹ̀ padà. Kódà ó tún lo ògo tiwọn mọ́ tiẹ̀, lọ́ọ́ bá dọmọ ológo.
Mo pé ọmọ sunkún mọ́.
Jésù, Jésù.
Wẹ́dẹ́wẹ́ òrìṣà pẹ́rí rẹ̀ o. Ikú rí ọ kété.
Àṣẹ.
Àrùn rí ọ kété.
Àṣẹ.
Orí rẹ dorí ogbó.
Àṣẹ.
Orí rẹ dorí atọ́.
Àṣẹ.
Àní lónìí àìbẹ́gbẹ́ pé kù lọ́rọ̀ rẹ.
Àṣẹ o.
Kọ́ orí jẹ kọ́ orí mu.
Àṣẹ.
Ọmọ ológo ni ọlá tòní lọ kọ́ ọmọ orógo lò.
Àṣẹ o.
Ọmọ ológo ni ọlá tòní lọ kọ́ ọmọ orógo fi sí.
Àṣẹ.
Àní gbogbo àṣàsí eléyìí tí ń bẹ lára rẹ láti gbèwé rẹ wá látòní lọ o. Orí ọ̀kété o.
Àṣẹ o.
Ire àríwá, ìlà oòrùn, ìwọ̀ oòrùn, àní kó máa bọ́ ọ gbé o.
Àṣẹ. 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 Àṣẹ o.
Kọ́ orí jẹ kọ́ orí mu o.
Àṣẹ o.
Látòní lọ ọmọ ológo rẹ kógo rẹ ó mọ̀ wọ mi mọ́ o.
Àṣẹ o.
Kógo rẹ ó mọ̀ wọlẹ̀ mọ́ o.
Àṣẹ o.
Tó ń tolúwo.
Jésù, kí lélẹ̀? Jésù, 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 Jésù.